Kí ni gbogbo rubbish náà? Dan, kí ló kọlù ẹ? Kí ló kó sí ẹ lórí? No, kí ni gbogbo rubbish ó ṣe máa já wọnú yàrá mi bẹ́yẹn? Kí ló gbájú síbẹ̀ tó wá mú?
Babe, calm down now, kò lè tó yìí.
Kò lè tó bẹ́ẹ̀, kí ló mí báyìí pé kò lè tó bẹ́ẹ̀? Ó ṣàmù position tó ti bá mi. Àti kí ló wọ́n expect? Kí ló fa whatever tó bá ń rò?
Calm down now, ó ti bínú tó yẹn. Kò lè tó yẹn now.
Kò lè tó yẹn. Ìwọ ń sọ fẹ́mi pé kò lè tó yẹn tó mọ position tó ti bá mi. What were you even trying to do? Kí ni intention ẹ?
Even at that, kì í ṣe nǹkan tí mi ò tí rí rí. Once débẹ̀ is never débẹ̀.
You are very stupid for that statement. Ẹ máa gbọ́ idiot yìí now. Idiot ni guy yìí now. Èmi rò pé ó ti máa dàgbà, ó ti máa gbọ́n ni. Mi mọ̀ pé ọpọlọ àròbó ló ṣì máa wà lórí ẹ̀. Can you imagine at this stage of your life? Nǹkan tó ṣe ń bá kiri nìyẹn. You are so shameless and stupid. You know what? O ti jẹ́wọ́ irú èèyàn tó jẹ́ fún mi. This will be the last time tó máa wá sínú bíbá. Mi ò fẹ́ rí ẹ mọ́. Get out!
Ó ṣì ń bínú, má bínú. Ìwọ náà mọ̀ pé o ò lè fi mi sílẹ̀. Má jẹ́ kí personal issue tá kan ní ìdá business wa láàrin wa rú náà.
Business bí business wo lèmi àti ẹ dàpọ̀?
Business wa náà. Look, ìwọ náà mọ̀ pé kì í ṣe owó kékeré kọ́ là ń make nídìí iṣẹ́ yìí. Kì í ṣe owó kékeré. Dá o dẹ̀ lè lé mi lọ bẹ́ẹ̀ yẹn because you still need me.
Janet. Ma? Ah, o jókòó kalẹ̀ sí bíbáyìí. O ṣí ẹyin ti TV. Títí tó ń jẹ tó gbé kaná tí gbogbo ẹ̀ fi jóná tán.
Màmá, program yẹn náà ni mo wò torí mo ń pẹ́ bá ń bí mi pé kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bá dé.
Mo rò kórìí ẹ dàrú. Mo rò kórìí ẹ ti yí. Máa bèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ní gbogbo oúnjẹ ṣe jóná nulẹ̀.
Ẹ mọ̀ pé ijó yẹn tí mi ò wò tẹ́ ẹ̀ sí lé ìgbà tẹ́ wá dé, ẹ mọ̀ kó tẹ́ ṣe fún mi níjọ́ yẹn mo ṣe wọ́n.
Mo rò kórìí ẹ dàrú. Mo rò kórìí ẹ ti yí.
Ẹjọ́ máa.
Òkú ọmọ yà ń dágọ̀, òkú ọmọ yà. Ó fẹ́ gbé mi sáré àbí?
Ó ti tó náà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé fẹ́ pa ni?
Ọmọbìnrin, jọ kí ló fún ẹ ní effrontery àti right láti já wọnú ilé bẹ́ẹ̀?
Bó kí ló fẹ́ yìí náà ní right láti lọ́mọ lọ́mọ? She's your sister, for goodness sake.
Àfọwọ́n ṣàlàyé fún mi, mi ò kí sister mi. Ọmọbìnrin, ṣọ́ igbá ẹ o. Ṣọ́ igbá ẹ, bí tí wọ́n fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ló máa ń ṣọ́ o. Kò mind business ẹ.
Woman, ẹ mọ̀ pé mi náà ti máa ń wọ̀n yín tipẹ́. Please, let this be the last time tí ẹ tún máa sọ pé ẹ lu ọmọ yìí. Otherwise,
Otherwise what?
Máa report yín ni. Máa make sure pé mo report yín, wọ́n dẹ̀ arrest yín.
Arrest me?
Yes.
What am I?
Yes, I'll go out because inú ilé yín lẹ wà. But ẹ má try ẹ.
My friend, get out of my house. Ní kíni? Kíni? Ní kíni? Bọ́tà, Miss Koi Koi. Kíni?
Ẹ̀gbọ́n mọ́ ti ẹjọ́ ẹjọ́ mọ́ mi ilé tẹ́lẹ̀ wọn lọ.
Ó pa ẹ́.
Níbo ló máa já sí sẹ́? Òye mi tó,